Àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró. Àfi ọpẹ́ fún Olúwa, àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Àfi ọpẹ́ fún Olúwa, àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Àfi ọpẹ́ fún Olúwa, àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Àfi ọpẹ́ fún Olúwa, àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Àfi ọpẹ́ fún Olúwa, àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Àfi ọpẹ́ fún Olúwa, àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Àwa fi ọpẹ́ fún Olúwa, àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹni bá ẹni bá ẹni bá mórè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ẹni bá ẹni bá ẹni bá mórè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ẹni bá ẹni bá ẹni bá mórè rẹ̀, ó bá mi gbé bàbá ga. Ẹni bá ẹni bá ẹni bá mórè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ẹni bá ẹni bá ẹni bá mórè rẹ̀ o, ó bá mi gbé Jésù ga. Ẹni bá ẹni bá ẹni bá mórè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Bẹ́ẹ̀ bá mórè Olúwa o, ẹni bá mórè Olúwa o, kó tún kẹ̀kẹ́ ijó sílẹ̀ máa jó. Mo mórè Olúwa. Ẹni bá mórè Olúwa, ẹ tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá. Ẹ tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá o. Ẹni bá mórè Olúwa o, ẹni bá mórè Olúwa o, kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jó fún Jésù. Mo mórè Olúwa, èmi mórè Olúwa, mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá. Mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá o. Ẹni bá mórè Olúwa o, ẹni bá mórè Olúwa o, tó bá mórè Olúwa o, ẹ tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá. Mórè Olúwa, èmi mórè Olúwa, mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá. Mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá o. Ẹni bá mórè Olúwa o, tẹ́ ẹ bá mórè Olúwa o, ẹ tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ fún bàbá. Mo mórè Olúwa, èmi mórè Olúwa, mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá. Mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá o. Ijó kì í bàjó, ijó kì í bàjó fọlọ́run, àrà kì í bàdá fọlọ́run. Ijó kì í bàjó fún bàbá, àrà kì í bàdá fún bàbá. Ijó kì í bàjó fún bàbá, àrà kì í bàdá fún bàbá. Tí bá jó mọ́lẹ̀ bóyá wù bàbá, àrà kì í bàjó fún bàbá. Ijó kí làbàdá, àrà kí la ò bàdá. Irú ijó wo la ò bá jó fún bàbá? Àrà kí ni ń bàdá fún bàbá? Tí n bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ bóyá wù bàbá, àrà kí ni ń bàdá fún bàbá? Tí Bá kó mọ́lẹ̀ bóyá wù bàbá, àrà kí la ò bá dá fún bàbá. Tó bá jó sápá ọ̀tún bóyá wù bàbá, àrà kí la ò bá dá fún bàbá. Ohun àní là ń gbé lárugẹ, ohun àní là ń gbé, ohun àní là ń gbé lárugẹ. Ẹ jẹ́ àjọ gbé Jésù yìí lárugẹ, ohun àní là ń gbé lárugẹ. Ọba ayérayé, òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run áńgẹ́lì àti ènìyàn, Ọlọ́run tó lọ kánrin kése, àìkú má ṣe dáyà. Ohun àní là ń gbé, ohun àní là ń gbé lárugẹ, ohun àní là ń gbé, ohun àní là ń gbé lárugẹ. Ẹ jẹ́ àjọ gbé Jésù yìí lárugẹ, ohun àní là ń gbé lárugẹ. Ọba lórí ayé, lórí ayé. Jehovah lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run. Mójúbà rẹ̀ o, bàbá àkọ́dá ayé. Aṣẹ̀dá ọ̀run bàbá, òkè lẹ́yìn onígbàgbọ́ ló ń bá wa ṣe. Ọba lórí ayé, lórí ayé, Ọlọ́run mi, Ọlọ́run ìyanu, ọba fún gbogbo ọba ayé, Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run tó ń fọba á jẹ, Ọlọ́run tó ń rọba lóyè, adára tán, gbanigbani, lọ́jọ́ ògúnlé, alátìlẹ́yìn mi, Ọlọ́run mi ó máa ṣe é. Ayérayé o, ayérayé o, ayérayé o, ayérayé o, ọba lórí ayé, lórí ayé. Jehovah lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run, bàbá wa o, àjùbà rẹ̀ o, bàbá, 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 àkọ́dá ayé, bàbá, aṣẹ̀dá ọ̀run, Olúwa, òkè lẹ́yìn onígbàgbọ́ ló ń bá wa ṣe. Ẹ jẹ́ ká jó fún ọba àwọn ọba, ẹ jẹ́ ká fi ọpẹ́ fún nítorí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró láéláé. Ó ṣe é Jésù tó fìfẹ́ ńlá dá wá sí. Àdúpẹ́ Jésù tó fìfẹ́ ńlá dá wá sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú bàbá tí wọ́n ti filẹ̀ bóra. Ó wo nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wá sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ó ṣe é Jésù tó fìfẹ́ ńlá dá wá sí. Àdúpẹ́ Jésù tó fàánú rẹ̀ dá wá sí bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Jésù wo nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wá sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Wíbẹ̀ ògo ìyìn ọlá o ló yẹ bàbá wa lókè. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Àwa forí balẹ̀ fún ọ, àpáta ìgbàlà wa. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Adániwáyé òwò bá wọn bá, àwa yìn ọ́ ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ògo ìyìn ọlá o ló yẹ mẹ́ta lọ́kan. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Kí la fi sàn làwọn tí kú ti pa? Ìwọ ló fà ògo wá di òní. Ìyanu ní ìfẹ́lẹ̀ sí gbogbo wa. Kọrin Ní òyìnbó kò sì yẹ bàbá. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah o, ògo ni fún bàbá. Kí la ti sàn dà wọ́n tí kú ti pa? Ìwọ ló pa gbogbo wa tó fi di òní. Ìyanu ní ìfẹ́ rẹ̀ sí gbogbo wa. Hallelujah, ọba olóore. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah, ìyìn ni fún bàbá. Kàtijọ́ àti yìnyín Ọlọ́run wa. Alààyè ní òyìnbó bó ti jẹ́ bàbá. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah, ògo ni fún bàbá. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, wíbẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá sínú ayé mi, sínú ayé ọmọ, sínú ayé rẹ, sínú ayé ọkọ, sáàrin wa. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ rí ọwọ́ Ọlọ́run nínú ayé yín, ẹ kọ orin yẹn pẹ̀lú ohun ìsọjí. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ẹ̀mí mímọ́ náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, Kristi ọlọ́wọ́ ńlá, ẹ̀mí mímọ́ wà náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, kábíyèsí náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá. Amen. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ọwọ́ ọ̀tún Olúwa ni a gbéga gidigidi. Mo ní ọwọ́ ọ̀tún Olúwa ń ṣiṣẹ́ agbára. Ọwọ́ tó ti ṣiṣẹ́ agbára nínú ayé wa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá, láti ìbẹ̀rẹ̀ dẹ́kẹ̀dì wá, ọwọ́ tó ti ṣiṣẹ́ agbára nínú ayé ọmọ, ọwọ́ tó ṣiṣẹ́ agbára nínú ìpìlẹ̀ wa, ọwọ́ tó ṣiṣẹ́ agbára lórí ọ̀rọ̀ ayé rẹ, ọwọ́ tó ṣiṣẹ́ agbára lórí ọ̀rọ̀ ayé mi, ọwọ́ tí ó tún ṣiṣẹ́ agbára níwọ̀n wákàtí àti ìṣẹ́jú tó kù ní ọdún yìí. Ẹ gbé Olúwa ga, ẹ fi ọpẹ́ fún ní àárọ̀, ẹ gbàdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ ńlá Jésù Kristi, Ọlọ́run ọlọ́wọ́ ńlá, Ọlọ́run tó fi gbogbo ara tó fi ṣe ògo, ó àjàṣẹ́gun, olùṣẹ́gun, àìkú, Àìsá, àìdìbàjẹ́, agbára tó borí gbogbo alágbára ayé. A wá fi ọpẹ́ wa fún ọ ní àárọ̀ yìí, a wá fi ìyìn wa fún ọ ní àárọ̀ yìí. Ọlọ́run, a wá jẹ́wọ́ pé a rí ọwọ́ agbára rẹ. Èmi kan sára sí ọ torí mo rí ọwọ́ agbára rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti rí ọwọ́ agbára Ọlọ́run ní 2019, ní dẹ́kẹ̀dì yìí, ẹ fi ọpẹ́ fún Olúwa. Olúwa, mo kan sára sí ọ pé mo rí ọwọ́ agbára rẹ. Olúwa, mo rí ọwọ́ agbára rẹ láyé mi. Mo rí ọwọ́ agbára rẹ nínú ẹbí mi. Mo rí ọwọ́ agbára rẹ nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Mo rí ọwọ́ agbára rẹ lójoojúmọ́. Mo rí ọwọ́ agbára rẹ ní gbogbo oṣù. Mo rí ọwọ́ agbára rẹ ní gbogbo ọjọ́. Ó Ọlọ́run alágbára tó náwó agbára sínú ayé wa, Ọlọ́run tó mú wa la 354. We only have 2 more days. Èní àti ọ̀la làó bá sílẹ̀kùn mọ́ decade yìí ní a ò ní rí mọ́. Alágbára tó fi ọwọ́ agbára gbé wa ró, alágbára tó náwó agbára sáyé ọmọ wa, alágbára tó náwó agbára sí iṣẹ́ wa, alágbára tó náwó agbára sí ìrìn àjò wa. Olúwa Ọlọ́run alágbára tó fi agbára gbé wa ró, Ọlọ́run tí ò jẹ́ adá láìlágbára, ayérayé ó ṣe é, ayérayé ó ṣe é, ọmọ Ọlọ́run ó ṣe é, ẹ̀mí mímọ́ ó ṣe é, bàbá tó ju bàbá lọ ó ṣe é, Ọlọ́run àwọn Ọlọ́run ó ṣe é, ẹni àgbà ọjọ́ wọn ni ó ṣe é, Ọlọ́run tí jẹ́ èmi ni Alpha Omega, ẹni ìbẹ̀rẹ̀ àti òpin, Ọlọ́run gbogbo áńgẹ́lì àti ènìyàn. Mo dúpẹ́ ní ọwọ́ rẹ fún ọwọ́ agbára tá a rí nínú ayé wa ní ọdún yìí, tá a rí nínú ẹbí wa, tá a rí láàrin wa. Gba ọpẹ́ wa Olúwa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Gbogbo àwa tí a gbàgbọ́ pé ìwọ̀n wákàtí àti ọjọ́ tó kù yìí, a ó rí ọwọ́ agbára Ọlọ́run. Òun la ṣe kọrin yẹn pé kí ọlọ́wọ́ ńlá kó na ọwọ́ ẹ̀. Ọlọ́wọ́ ńlá, ọwọ́ tó gùn láti ọ̀run dé ayé, ọwọ́ tó lè lọ síbi tí fáìlì rẹ̀ wà, ọwọ́ tó lè máàkì àpòvà, ọwọ́ tó lè fún ọ ní ohun tó mú tí ó jẹ́ àjẹmọ́nú fún ayé rẹ̀. Gbàdúrà sí Ọlọ́run tó ní ọwọ́ agbára ní àárọ̀ yìí wípé Olúwa Ọlọ́run alágbára, Olúwa mo dúpẹ́ pé màá rí ọwọ́ agbára rẹ ju tàtẹ̀yìnwá lọ. Olúwa mo dúpẹ́ pé màá rí ọwọ́ agbára rẹ. Mo dúpẹ́ pé ìdílé wa yóò rí ọwọ́ agbára rẹ. Mo dúpẹ́ pé àwọn ọmọ wa yóò rí ọwọ́ agbára rẹ. Gbogbo ibi tí o ti fẹ́ rí ọwọ́ agbára Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ ní wákàtí àti ọjọ́ àti ìṣẹ́jú tó kù, ẹ fi ọpẹ́ fún ọba àwọn ọba, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ tí mo yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn. Ẹ fi ọpẹ́ fún ní àárọ̀ ìtorí pé àgbàgbọ́ pa ò rí ọwọ́ agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́wọ́ ńlá, bàbá mi ò, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn. Mo dúpẹ́ torí pé mo mọ̀ pé wákàtí àti ọjọ́ tó kù yìí, èmi ò rí ọwọ́ agbára rẹ̀. Màá rí ọwọ́ agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Nínú ayé mi màá rí ọwọ́ agbára rẹ̀. Nínú ayé ọmọ mi màá rí ọwọ́ agbára rẹ̀. Nínú ìpè mi, nínú iṣẹ́ mi màá rí ọwọ́ agbára rẹ̀. Nínú ìpìlẹ̀ mi n ó rí ọwọ́ agbára rẹ̀. Gbogbo bí tí mo ti ń fi àdúrà ránṣẹ́ sí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí tó dàbí pé kò ní sí èsì ayọ̀, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mo dúpẹ́ pé lọ́rọ̀ àti finú ṣoyún, àwọn tó ń wojú Olúwa ó rí ọwọ́ agbára rẹ̀. Àwọn tó ń wojú Olúwa fún iṣẹ́ ó rí ọwọ́ agbára rẹ̀. Àwọn tó ń wojú Olúwa fún ìyanu tó jẹ́ pé ìyanu nìkan ló lè sọ́ọ̀fù pọ́blẹ́mù wọn. Àwọn tó ti tó lọ́kọ tí ò tí ì rọ́kọ, tó ti tó fẹ́ aya tí ò tí ì ráya fẹ́, pé gbogbo ọkàn tó wá wá sí iwájú ìtẹ́ àánú, a ó rí ọwọ́ agbára rẹ̀. Ó alágbára gba ọpẹ́ wa, alágbára gba ẹ̀yìn wa. Ó máa ṣe rí kúrí máa ṣe ń dàyà pé a ó rí ọwọ́ agbára rẹ̀, ọwọ́ agbára Ọlọ́run ní òjijì, ọwọ́ agbára tó gbé ayé ró tí ayé ò fi dànù, pé ọwọ́ ńlá kan yóò nà sí ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí, yóò mú ìkorò rẹ kúrò, yóò mú ìbànújẹ́ rẹ kúrò, yóò mú àṣetì kúrò, yóò mú ṣùgbọ́n kúrò, yóò wẹ àbàwọ́n ayé rẹ dànù. Ó máa ṣe rí kúrí máa ṣe ń dà. Ayérayé fún ọwọ́ agbára rẹ èyí tí ò ṣe é dá dúró, fún ọwọ́ agbára rẹ tó nà sí ayé wa láàárọ̀ yìí, fún ọwọ́ agbára rẹ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé àwọn èso wa, fún ọwọ́ agbára tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa, ọwọ́ agbára tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ìpìlẹ̀ wa, ọwọ́ agbára tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ, ọwọ́ agbára tó ti ń pa ibi dà tó ń sọ ibi dire, ọwọ́ agbára tó ti ń tún ìtàn ayé ẹnì kọ̀ọ̀kan kọ, ọwọ́ agbára yìí kú máa ṣe ń dàyà, èpro sekere máa ṣe ń dà. Ó bàbá o, fún ọwọ́ agbára èyí tí ó farahàn fún ayé wa lójijì, èyí tí ó farahàn fún oníròbìnújẹ́ ọkàn lójijì, èyí tí ó farahàn fún ẹni tí ò mọ ọ̀nà lójijì, ọwọ́ agbára tí yóò farahàn lórí ọmọ tó tí a fi ń da òbí láàmú. Ó alágbára gba ọpẹ́ wa. Ọwọ́ agbára tí ó farahàn ní àárọ̀ yìí tí ó mú ọ láti ìpele tó wà lọ sí ìpele tó kàn, ọwọ́ agbára tí ó gbé ayé wa ró, ọwọ́ agbára tí ó tún ìtàn ayé wa kọ, bó ṣe tún Ten Commandment kọ. Ayérayé ò ṣe, ayérayé ò ṣe, ayérayé ò ṣe, ayérayé ò ṣe, lórúkọ Jésù Olúwa wa. Wà wá kígbe, bàbá mi o, bàbá mi o, bàbá mi o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, jẹ́ kí n rí ìṣe rẹ̀. Ọlọ́wọ́ ńlá, jẹ́ n rí bó ṣe tó kí ọdún yìí tó parí. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, arúgbó ọjọ́, bàbá mi ò, lórúkọ Jésù. Ṣebí ìwọ ni ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ tó máa ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn ayé, ọlọ́wọ́ àánú, ọlọ́wọ́ gbanigbani, ọlọ́wọ́ túnitúni. Ó mà yí ní kú mà sí ń dayà. Olúwa, jẹ́ n rí bó ṣe tó ní ọjọ́ tuntun yìí. Ó yá, bá Olúwa sọ̀rọ̀. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ o. Ọlọ́wọ́ ńlá, Jésù náà wọ̀ rẹ o. Ẹ̀mí mímọ́ náà wọ̀ rẹ o. Olúwa, náwó agbára rẹ lórí ọ̀rọ̀ mi. Gbàdúrà. Ọlọ́run, mo tún ti dé bí mo ṣe ń dé nínú ayé àwọn ọmọ wa, nínú ìrìn àjò ayé wa. Olúwa, náwó agbára rẹ kọ́dún yìí tó parí. Náwó agbára rẹ bí a ti ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, náwó agbára rẹ kó mú àìsàn kúrò. Olúwa, náwó agbára rẹ kó mú ìkórìíra kúrò. Olúwa, náwó agbára rẹ kó mú àṣetì wa kúrò. Ọlọ́wọ́ ńlá, gbogbo ohun tí afúrúgbìn ìkà gbìn sí ayé mi, gbàdúrà. Gbogbo ohun tí afúrúgbìn ìkà gbìn sí ayé ọmọ mi, gbogbo ohun tí afúrúgbìn ìkà tó gbìn sínú ìdílé mi, èyí tá a ti gbìn 10 years, 20 years, 30 years, 40 years, èyí tá a ti gbìn more than 70 years, ọlọ́wọ́ ńlá, máa bá mi fàátù gbogbo irúgbìn àìsàn, gbogbo irúgbìn ọ̀tá, gbogbo irúgbìn ìnira. O ọlọ́wọ́ ńlá, bá mi fàátù. Àkọ́kọ́ àti fi àké sí orí igi, gbogbo igi tí bàbá ò bá gbìn, yóò gbogbo igi tí ò so èso rere, ó lá ó fà á tú ti gbogbo tí gbòǹgbò. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, máa fa ìkorò mi tù, máa fa ìní mi tù, bá mi fa gbèsè tù. Ọlọ́wọ́ ńlá o, àìsàn oṣooṣù, àìsàn ìgbàdé ìgbà lórí ọmọ, ìbànújẹ́ oṣooṣù, ọlọ́wọ́ ńlá, máa fà á tù. Gbogbo irúgbìn àṣetì, gbogbo irúgbìn àmúbọ́, irúgbìn orí burúkú, ọlọ́wọ́ ńlá, náà wá agbára sí ayé gbogbo àwọn ọmọ rẹ ní àárọ̀ yìí. Máa ṣiṣẹ́ abẹ, máa ṣiṣẹ́ agbára, náwó agbára, máa ṣiṣẹ́ agbára, náwó agbára, máa ṣiṣẹ́ agbára, náwó agbára, bàbá ṣiṣẹ́ agbára, náwó agbára, bàbá ṣiṣẹ́ agbára lórí gbogbo ọ̀rọ̀ ìwé ìgbélù, lórí gbogbo àwọn tó ń wá ọkọ, lórí gbogbo àwọn tó ń fẹ́ ọ̀nà àbáyọ kan àbí èkejì, gbogbo àwọn tó fẹ́ ní business ara wọn, lórí gbogbo àwọn tó fẹ́ scholarship. Ọlọ́wọ́ agbára, ó yá, náwó agbára rẹ̀, náwó agbára rẹ̀ lọ́jọ́ tuntun yìí, náwó agbára rẹ̀ ní déètì òní. Olúwa, náwó agbára rẹ̀ lórí ọmọ, náwó agbára rẹ̀ lórí ọkùnrin, náwó agbára rẹ̀ lórí obìnrin orí òkè, náwó agbára rẹ̀ lórí ẹ̀bẹ̀ àdúrà tá a tẹ́ sí iwájú rẹ̀. Olúwa, náwó agbára rẹ̀, Olúwa, náwó agbára. Aṣáṣe kọ ìwé rẹ̀ wí pé ọwọ́ ọ̀tún Olúwa ń ṣiṣẹ́ agbára. Ọwọ́ agbára rẹ̀ kó ṣiṣẹ́ agbára láyé ọkùnrin láàárọ̀, kó ṣiṣẹ́ agbára nínú àgọ́ ara ẹnìkọ̀ọ̀kan, kó ṣiṣẹ́ agbára nínú ìrìn àjò ayé wa, kó ṣiṣẹ́ agbára lórí ọ̀rọ̀ ayé wa, kó ṣiṣẹ́ agbára lórí ẹ̀bẹ̀ àdúrà wa, kó ṣiṣẹ́ agbára. Ọwọ́ tó gbé ayé ró tí ayé ò dànù lọ́wọ́ ẹ̀, lórí gbogbo àwọn aláboyún orí òkè, Olúwa ṣiṣẹ́ agbára, kán rúre, kán sọre lórúkọ ńlá Jésù Kristi. Lórí gbogbo àwọn tí ọwọ́ ibi tá a gbélé iṣẹ́ wọn, ọwọ́ ibi agbélé ògo wọn, ọlọ́wọ́ ńlá, nawọ́ agbára rẹ̀, gbé gbogbo ọwọ́ ibi kúrò, mú gbogbo àmì ibi kúrò, mú gbogbo òórùn ibi kúrò, mú gbogbo àmì àṣetì kúrò. Ọlọ́wọ́ ńlá o, nawọ́ agbára rẹ̀ sí àdúgbò ayé wa, sí agbègbè wa, sí ìpìlẹ̀ wa. Olúwa, jẹ́ a rí ọwọ́ agbára rẹ̀. Gbàdúrà bẹ́ẹ̀, Ọlọ́run, kọ́dún yìí tó parí, jẹ́ n rí ọwọ́ agbára rẹ̀, jẹ́ n rí ọwọ́ agbára rẹ̀. Bàbá, kí ọdún yìí kó tó parí, jẹ́ àwọn ọmọ mi ó rọ́wọ́ agbára rẹ̀ gbogbo ibikíbi tán bá wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé o. Ọlọ́wọ́ ńlá, jẹ́ kí àwọn ọmọ mi kó rí ọwọ́ agbára rẹ̀. Jẹ́ kí ọwọ́ agbára kó ṣiṣẹ́ nínú ayé mi. Jẹ́ kí ọwọ́ agbára kó kọjá lọ sí ìpìlẹ̀ mi. Gòláyàtì àti Fáráò tó wà ńbẹ̀, Olúwa fà wọ́n tù, Olúwa fà wọ́n tù. Jẹ́ kí ìdílé mi àti ìpìlẹ̀ mi ó rí ọwọ́ agbára rẹ̀. Arábìnrin gbàdúrà, arákùnrin gbàdúrà. Àdúrà ní gbà, kì í ṣe agbára. Àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run rìn. Àdúrà ló ń ṣiṣẹ́ ìṣẹ́gun. Ó ní ohun kan ni mo mọ̀ pé ńgbà tí èmi bá gbàdúrà, tí n bá sì kígbe sí Ọlọ́run, àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Èyí ni mo mọ̀ torí Olúwa ń bẹ pẹ̀lú mi. Ọlọ́wọ́ ńlá, nawọ́ kan sí ìsà ìpìlẹ̀ wa, lọ fa lágbára tó ń fi ayé ni wá lára, ẹni tó ń farapamọ́ jẹ mí níyà. Gbàdúrà. Ẹni tó ń fogun jayé mi ní gbogbo dẹ́kẹ̀dì yìí, ẹni tó ń pọ́n mi lójú, ọlọ́wọ́ ńlá wárí, lọ fàátú gbogbo agbára, gbogbo ìgbìmọ̀ tó ń fìyà jẹ mí, tó ń fogun jà mí, gbogbo agbára tó ń farapamọ́ jẹ mí níyà, tí ò jẹ́ ń gbádùn ìgbéyàwó mi. Gbàdúrà arábìnrin yẹn.
Tí ò jẹ́ ń gbádùn ògo mi, tí ò jẹ́ ń gbádùn ọkọ̀, ló yẹ kẹ́ ẹ ti di grandpa, ló yẹ kẹ́ ẹ ti di grandma. Ọwọ́ kan bo ayé rẹ mọ́lẹ̀, ọwọ́ kan bo ògo àwọn ọmọ rẹ mọ́lẹ̀, ọwọ́ kan bó ti ń fúrúgbìn ló ń fà á tu, ọwọ́ kan bó ti ń kójọ ló ń túká. Ó máa yí lè kúrí máa sin dàn. Ọlọ́wọ́ ńlá, bá mi bá gbogbo ọwọ́ ibi wí, bá ń bá gbogbo ọwọ́ ìkàwé nínú ìpìlẹ̀ mi. Ọlọ́wọ́ ńlá, bí ọdún ṣe ń lọ sópin, gbogbo ẹni tó dúró gẹ́gẹ́ bí ọlọ́wọ́ ibi nínú ìpìlẹ̀ mi, tó ń fọwọ́ ibi tú iṣẹ́ mi ká, tó ń fọwọ́ ibi tú ìgbéga mi ká, ọlọ́wọ́ ńlá, lọ fàátù. Gbogbo alágbára, lọ fàátù. Ìwọ tó fa odidi ọba ìlú tú ti gbòǹgbò tí gbòǹgbò, ó mú Nebukadnessari, ó sì sọ ọ́ di ẹranko fún ọdún 7, ó ń jẹwé bí ẹranko. Gbogbo alágbára tó ṣí àyàlé, gbogbo ọwọ́ tá a fi ń tú ayé wa ká, gbogbo ọwọ́ tá a fi ń tú iṣẹ́ wa ká, gbogbo ọwọ́ tá a fi ń bá wa láyọ̀ jẹ́, Olúwa, lọ fà wọ́n tu. Bọ́dún ṣe ń lọ sópin, kán máa bá 2019 lọ, kán máa bá lọ. Alágbára ìkà, ọ̀dájú, alẹ́nimádẹ́yìn, arógbogbògo jẹ́, Olúwa, fà wọ́n tu, kán máa bá 2019 lọ. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká mú ìwé orin wa síta. Akọrin yìí sí Ọlọ́run tó ní ìrònú. Orin 682, page 608. Máa tọ́ wa, bàbá wa ọ̀run, láàrin ìdánwò ayé yìí, pa wá mọ́ kó sì máa bọ́ wa. A kò ní rànlọ́wọ́ mìíràn, ṣùgbọ́n gbogbo òbùkún la ní bọ́lọ́run jẹ́ bàbá wa. Orin 682, we shall be blessed in Jesus' name.
La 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 la. Máa tọ́ wa, bàbá wa ọ̀run, láàrin ìwọ ayé yìí. Pa wá mọ́, ó sì máa bá wa. A kò ní rànwọ́ mìíràn, ṣùgbọ́n gbogbo bùkún lónìí bọ́lọ́run jẹ́ bàbá wa. Bọ́lọ́run jẹ́ bàbá wa. Olùgbàlà dáríjì wá, ìwọ ṣáà ní àìlera wa. Wá torí ayé ṣáájú wa, wọ́n mọ ẹgbẹ́ inú rẹ̀. Bí alẹ́ rẹ̀ ẹnì kánú ní wọ́n láginjù yìí já. Ní wọ́n láginjù yìí já. Èmi Ọlọ́run sọ̀kalẹ̀ fáyọ̀ ọ̀run kọ̀ọ̀kan wá. Kì í fẹ́ dàpọ̀ mọ́ ìyá wa, àtàdùn tí kì í sùn ní. Bàbá pèsè fún wa báyìí, kí ló lè dá wa láàmú? Kí ló lè dá wa láàmú? Àmín.
Àmín lórúkọ Jésù. Jẹ́ ká ṣí Bíbélì wa nínú ìwé Genesis, ìwé Exodus chapter 33. Exodus chapter 33. Láti fi kín ọ̀rọ̀ orin yẹn lẹ́yìn, láti ti fi gba àdúrà, torí pé ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yẹn, kò ṣeé kó tì.
Hallelujah. Ìwé Exodus 33. Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ 12. Mósè sì wí fún Olúwa pé, wò ó, ìwọ wí fún mi pé, mú àwọn ènìyàn wọ̀nyí gòkè lọ. Síbẹ̀ ìwọ kò jẹ́ kí èmi kí ó mọ ẹni tí ìwọ ó rán pẹ̀lú mi. Ṣùgbọ́n ìwọ wí pé, èmi mọ̀ ọ́ ní orúkọ, ìwọ sì rí oore ọ̀fẹ́ ní ojú mi pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́, bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, fi ọ̀nà rẹ hàn mí nísinsìnyí, kí èmi kí ó lè mọ̀ ọ́, kí èmi kí ó lè rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, kí ó sì rò pé orílẹ̀-èdè yìí ènìyàn rẹ ni. Òun sì wí pé, ojú mi yóò máa bá ọ lọ, èmi ó sì fún ọ ní ìsinmi. Òun sì wí pé ojú mi yóò máa bá ọ lọ, èmi ó sì fún ọ ní ìsinmi. Hallelujah. Thank God fún àwọn òjìṣẹ́ Ọlọ́run tí wọn kì í gbọ́jẹ̀gẹ́. Àwọn kan ń bẹ nítorí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe làwa ṣe ń rí ọ̀rọ̀ wọ̀nyí lò lénìí. Mósè wí pé, bàbá, ó ní ẹ máa mú wa lọlẹ̀ lérí, ó ní kí a ṣe àtẹ̀síwájú fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ ènìyàn yìí. Tó o bá ní, tí wọ́n bá rí orí ọ̀fẹ́ gbà lọ́wọ́ rẹ, tó o bá ní o fẹ́ fi ẹ̀ṣẹ̀ wa, o fẹ́ fi bẹ̀ wá wò, a ò lè ṣe é. Tó o bá ní o fẹ́ fi ọgbọ́n orí wa rán wa lọ, a ò lè ṣe é. Mósè wí fún Olúwa pé, wò ó, ta ló fẹ́ rán pẹ̀lú mi? Ìrìn àjò ilé, ejò ń bẹ lójú ọ̀nà, àkekèé ń bẹ lójú ọ̀nà. Bọ́dún ṣe ń lọ sópin yìí, ìjọba òkùnkùn ti pààrọ̀ àwọn ẹ̀mí ìkà, àwọn ẹ̀mí àìmọ́. Olúwa, ta ló fẹ́ rán pẹ̀lú mi? Níbi mo bá rí orí ọ̀fẹ́ ní ojú rẹ, ó wá fi àmì kan sí mi lára tí ó fi hàn pé mo rí orí ọ̀fẹ́ gbà. Ó wá fi àmì kan sí àwọn ọmọ mi lára tí ó fi mọ̀ pé wọ́n rí orí ọ̀fẹ́ gbà. Ó wá fi àmì kan sí ìdílé mi lára, èyí tí ó fi ṣe àfihàn pé orí ọ̀fẹ́ ni wọ́n rí gbà ní ojú Olúwa. Ẹ̀bẹ̀ àdúrà yìí ó tẹ́ Ọlọ́run lọ́rùn. Ní ǹjẹ́ nísinsìnyí bí àwa bá rí orí ọ̀fẹ́ ní ojú rẹ, èmi mọ̀ pé tá a bá rí orí ọ̀fẹ́ ní ojú Olúwa, Olúwa yóò pa wá mọ́, yóò kò sì ní fi wá sílẹ̀ lé ìfẹ́ ọ̀tá wa lọ́wọ́. Ọ̀nà wo ni ènìyàn fi ń gbà rí orí ọ̀fẹ́? Ó sì wí fún pé ojú mi yóò máa bá yín lọ, èmi ó sì fún yín ní ìsinmi. Èèyàn mélòó ló fẹ́ kí ojú Olúwa kó máa bá òun lọ? All you have to do is to kó má kó yàgò fún ẹ̀ṣẹ̀. Olúwa is too holy to behold iniquity. Ó sọ fún àwọn Ísírẹ́lì, ó ní ẹ fọ̀ àgọ́ yín mọ́, ẹ sì pa àgọ́ yín mọ́. Olúwa wí fún Mósè pé ó dáa kó o fi lè mọ̀ pé ìrìn àjò yóò yọrí sí ayọ̀, ojú mi yóò máa bá yín lọ, èmi ó sì fún yín ní ìsinmi. Tẹ́wọ́tẹ́wọ́ sí ọba àwọn ọba ní àárọ̀ yìí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ìgbésẹ̀ kan ló wà ní àárín ikú àti ìyè. Ìwọ̀n tó kù tí ọdún yìí yóò fi parí. Kí n lè mọ̀ pé mo rí orí ọ̀fẹ́ tẹbítẹbí taratara. Olúwa máa fi ojú rẹ bá mi lọ. Olúwa fún mi ní ìsinmi ayọ̀. Máa fojú rẹ bá mi lọ nínú ìrìn àjò gbogbo tó kù nínú ọdún 2019. Ọlọ́run mi máa fi ojú rẹ, ojú tí kìí padé, ojú Ọlọ́run, Olúwa máa fi bá mi lọ, kó o sì fún mi ní ìsinmi. Ọlọ́run máa fi ojú rẹ bá àwọn ọmọ mi lọ. Ẹ sọ́ di àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ ńlá Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìrìn àjò tó kù nínú ọdún tá a wà yìí, ìrìn àjò tó kù ní wákàtí àti ìṣẹ́jú yìí, ìrìn àjò tara, ìrìn àjò tẹ̀mí, ẹ̀mí mímọ́ máa fi wá sílẹ̀. Ọba àwọn ọba máa fi ojú rẹ̀ bá wa lọ. Gbogbo ibi tí a bá lọ, tọmọtọmọ, tọkọtọkọ, tayataya, nínú pléènì, nínú mọ́tò, lórí ìrìn láti ibìkan dé ìkejì. Olúwa Ọlọ́run alágbára, kí ayé lè mọ̀ parí orí ọ̀fẹ́ gbà lọ́wọ́ rẹ, máa fi ojú rẹ bá wa lọ, máa fi ojú rẹ bá wa lọ, máa fi ojú rẹ bá wa lọ láàárọ̀, lọ́sàn-án, ní alẹ́. Olúwa má ṣe pa ojú ìgbàlà rẹ mọ́ kúrò ní ara wa, máa fi ojú rẹ bá wa lọ kí o sì fún wa ní ìsinmi nínú ogun jíjà, fún wa ní ìsinmi nínú wàhálà gbogbo tá a ti là kọjá. Gbàdúrà, Olúwa fún mi ní ìsinmi ayọ̀. Olúwa, gbogbo òkè ìṣòro mi yóò parí pẹ̀lú 2019. Olúwa fi ojú rẹ bá mi lọ.
Fún mi ní ìsinmi, fún mi ní ìsinmi ní ìhà gbogbo, fún mi ní ìsinmi nínú ogun ayé, fún mi ní ìsinmi nínú ogun àìlọ́mọ, fún mi ní ìsinmi. Ọlọ́run, gbogbo àwọn ọmọ rẹ rèé. Bí o ṣe fi ojú rẹ bá millions of people lọ, tí ìrìn àjò wọn sì yọrí sí ayọ̀, a béèrè fún ojú rẹ, máa fi ojú rẹ bá wa lọ, máa fi ojú rẹ pa wá mọ́. Olúwa, máa fi ojú rẹ pa àwọn ọmọ wa mọ́, máa fi ojú ìgbàlà rẹ fi bá wa lọ, ojú àánú rẹ máa fi bá wa lọ. Olúwa, ṣíjú àánú yẹn wò wá lónìí. Bó ṣe ṣíjú àánú wo ọmọ Ísírẹ́lì, ó ka ẹ̀ṣẹ̀ wọn sí wọn láyà, ó mú ẹ̀ṣẹ̀ wọn kúrò, sì ń tẹ̀lé wọn. Olúwa, ṣíjú àánú rẹ wo ayé ẹnì kọ̀ọ̀kan níwọ̀n tó kù tí ọdún yìí ó fi parí. Olúwa, ṣíjú àánú rẹ wo ayé wa lọ́nà ìyanu. Olúwa, fi ojú rẹ bá wa lọ, fún ayé ẹnì kọ̀ọ̀kan ní ìsinmi, ìsinmi ayọ̀, ìsinmi kúrò ní ogun, ìsinmi kúrò ní gbèsè, ìsinmi kúrò ní àṣetì. Ó yá, gba ìsinmi. Olúwa, fún ayé wa ní ìsinmi. Ayé ẹnì kọ̀ọ̀kan kó gba ìsinmi, ìpìlẹ̀ wa kó gba ìsinmi, ká bọ́ lọ́wọ́ Gòláyàtì tó ń yọ ayé wa lẹ́nu, ká bọ́ lọ́wọ́ ìdààmú ayé wa. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Yìí pósí kàtàlàbà úrí màsínkàntàyà. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ojú tí kì í padé kó máa bá yín lọ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Blessed be the name of the Lord. He is worthy to be praised and adored. So we lift up holy hands in one accord, singing, "Blessed be thy name, blessed be thy name, blessed be thy name of the Lord. Blessed be thy name of the Lord. He is worthy to be praised and adored. So we lift up holy hands in one accord, singing, "Blessed be thy name, blessed be thy name, blessed be thy name of the Lord." Amen. Today, as the Lord liveth, I shall praise God from morning till night. I shall praise my God. Today, as God liveth, I shall praise my soul. As I praise the maker of my soul. The Bible says, "Let everything that has breath praise the Lord." Every living soul, praise the Lord. Lord, I thank you for making me to be a living soul. Lift up your voice. Father, I thank you for making me, my household, to be a living soul, and I shall praise you forevermore. Thank you for making us to be a living soul. Keep us alive and we shall praise you forevermore. In the name of Jesus. As you praise God, confusion shall go back to sender today in Jesus' name. As you rejoice in the Lord, he said, "Rejoice in the Lord." And I said, "Rejoice." As you rejoice in the Lord your Maker, River Jordan shall be parted. They shall dry up. They shall dry up. They shall dry up. As we praise our God this morning, as we rejoice in the Lord, every confusion shall go back to sender. Infirmity shall go back to sender. In the name of Jesus. As we glorify the name of God today, every affliction shall go back to sender. They shall go back to sender. They shall go back to sender. In the name of Jesus. He said, "Bless us, bless us, and let the world know that you have blessed us." Talk to the Lord this morning. Oh God, my Father, bless me and let the world know that I have received blessing from you. Father, rain your blessing upon me this morning. In this prayer this morning, Father, rain your blessing. Rain it down upon our life. Rain it down upon our children. Rain it down upon our family. My Father, my Father, my Father, let there be showers of blessing. Let showers of blessing manifest in the life of everyone here. Let showers of revival manifest for us today. Let showers of healing manifest in Jesus' name. Let showers of breakthrough manifest. Let showers of success, showers of promotion. Father, release it. Release it today in Jesus' name. Release it in the name of Jesus. You are going to shake off anything the Lord has not planted in this day. Say, "I shake off every bewitchment and I command it to be wasted." Any bewitchment targeted at me, targeted at my spouse, my children today, I command it to be shaken off. Command bewitchment to be shaken off.
From the cycle of the earth today, anywhere the bewitchment is programmed, be shaken off in Jesus' name. Any satanic remote control, be shaken off in Jesus' name. Every enchantment program against anyone here, lift up your voice, be shaken off. Enchantment be shaken off. In the rest of this year, every divinement be shaken off in the name of Jesus. Anything programmed to pull us down, open your mouth. Anything programmed to pull me down, be shaken off in Jesus' name. Every bewitchment, enchantment, the word of God said there is no enchantment against Jacob, neither is there any divination against Israel. It shall be said concerning Israel, our Israel today, come and see what the Lord has done. But for us to see, you must command wickedness to be shaken up. You must command plantation of darkness in the belly of this day to be shaken off. Anything programmed to make me cry, be shaken off in Jesus' name. Open your mouth and declare it. Anything programmed in the journey of today to make me cry, to make me have a bad day, be shaken off in Jesus' name. Bewitchment be shaken off. Enchantment be shaken off. Every spell, every divination be shaken off by fire. Anything programmed in the belly of today to make us cry, to make us suffer, to make us lament, be shaken off, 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 be shaken off. Serpent and scorpion attack, open your mouth, be shaken off in Jesus' name. Every serpent and scorpion attack program against our soul, be shaken off now. Command them to be shaken off. Yes, be shaken off. Evil arrow, program in the sun, in the moon, be shaken off in Jesus' name. Be shaken off. Whatever my heavenly Father has not planted, that they have planted in the belly of today, be shaken off now. Be shaken off. Command it to be shaken off completely. Rakapo. Yes, bewitchment be shaken off. Every wickedness of the wicked be shaken off. Be shaken off. Be shaken off now. Anything programmed to make us cry, anything programmed to waste us, anything programmed to make us to lament, anything programmed against our life and children, be shaken off. In Jesus' name we pray. The book of Job 38, Job 38, verse 12 and 13, he said, As thou commanded the morning since thy days, and caused the day spring to know his place, that it might take hold of the hands of the heart, that the wicked might be shaken out of it. If you did not pray against the wickedness to be shaken, they will be sitting and they will be movable. They will be carrying out their wickedness. The Bible said the habitation of this earth is full of cruelty. That's why you need to be violent with that prayer. That anything that wants to dispossess, possess me, anything that wants to move me, be shaken off. Anything program, any evil occurrence, program in the sun, in the moon, in the star, to make me and my family to be moved, be shaken off completely, be shaken off, be shaken off completely. Any evil plantation, any evil programming in the morning, in the sun, in the evening, in the sun, in the moon, in the night, in the water, in the food, anything programmed to make us to be moved, be shaken off. Let every bewitchment be shaken off. Every premature death be shaken off. Every wicked angel be shaken off. Every principality that wants to operate today be shaken off in Jesus' name. Every spiritual wickedness in high places be shaken off in Jesus' name. Accidents be shaken off in Jesus' name. Sickness be shaken off in Jesus' name. Every loss, loss of money, loss of body part, loss of time, loss of destiny, be shaken off. Every serpent, every viper, every vulture, every dragon, every pharaoh, every Haman, every Goliath, every Sennacherib, every Jezebel, every Ahab, assigned to trouble our life and family in the rest of this year, be shaken off. I say be shaken off completely in Jesus' name. Let them be shaken off.
Yes, whatever that wants to make us to be moved. Thus says the Lord, be shaken off completely and vanish and be wasted in the name of Jesus Christ. Yes, you have to take your position as the representative of the commander of the host of heaven. He has delegated us and he has chosen us to carry out some work on this planet Earth. And I pray that the grace of God, the anointing of God, the mighty of God will envelope everyone here in Jesus' name. Unless we take our position as the daughter and son of the King of Kings and the Lord of Lords, and we speak as the prince, as the oracle, as the queen, as the princess of the Lord. That is how the kingdom of darkness, they will be eating people of God as if they are eating bread. But because you order a command today, the scripture says, thou shalt decree a thing on this earth, and it shall be established in heaven. That which we decree this morning shall be established in the name of Jesus Christ. It was told David that Ahithophel is part of those who are forming conspiracy against you. All David said was, Father, turn the counsel of Ahithophel to foolishness. See, I enjoy prayer so much. And one thing I love most is prayer. Because sometimes it doesn't have to be long. Sometimes it doesn't have to be grammatically correct. But if it comes, as Holy Spirit drop it into your spirit, and you quickly grab it. They just came and said, hey, David, Ahithophel is part of those who are forming conspiracy against you. That Ahithophel can be your uncle. It can be your auntie. It can be your best friend, so-called BFF. It can be your manager. It can be anybody. It can be your co-worker. It can be wicked personality. It can be unfriendly friend. It can be evil family member. All that David needs to say, then let the counsel of Ahithophel over my life, over my journey, over my destiny, over my throne, let it turn to foolishness. Because Ahithophel is supporting Absalom, the one who betrayed his own father. That's why I pray that every household battle that we have battled with this decade, that battle must come to an end now in the name of Jesus. Ahithophel was a counselor to King David, a man greatly renowned for his wisdom. The Bible says when Ahithophel counsel anybody, it's like God counsel you. So Ahithophel turned around against David. The Lord said we should pray against the counsel of Ahithophel. Anyone that is giving evil, evil counsel in the rest of this year and as we journey to a new decade, all the counsel of Ahithophel. So they came, somebody told David, the way Holy Spirit whispered it to my ear. You can't know something unless you have been told. There are things that unless they show it to you, you won't know it. That's why I am praying that in this new decade we are going, our spiritual and physical eyes and ears shall be open to receive from the Lord constantly. Every minister of God will say, I see open heaven. Ezekiel see open heaven. Paul will see open heaven. You too, you will experience open heaven. Your heaven will not be brass in Jesus' name. So they told David, there is household battle going on already, but there is another battle that is stronger than household battle. He said, Ahithophel have stepped in to give your son counsel. And because of the danger of the nature of Ahithophel counsel, you know, counsel is different from counsel. Amen. People are gifted differently. There are some people, once they give you godly counsel, your problem is solved. That is why I am praying that the Lord will situate you with godly people that will give you godly counsel. Wisdom is from God, and He gave it to whoever He wants. In the book of 2 Samuel chapter 15, 2 Samuel chapter 15, let's take it quickly. We only have one more prayer to pray. Then we'll be on our journey.
And I want to use this opportunity to let those whom have been chosen to sing the Praise Your Way for 2020. We thank God for your life. We thank God for submitting your application. And also we have many people that submitted their application to testimony side instead of volunteer. Please take note of that. When you want to volunteer for anything, there is a volunteer form. It's different from testimony. So many people send their volunteer to testimony. We have many applications at the standby. And those whom God has chosen, I pray over your life that nothing will stop you. But this time around, if you don't do your divine duty for 2 consecutive months, we are going to take those people that are standing by. Instead of that position to just be handled with negligence, we are going to put people that is on the waiting list. We are going to put them. So let us really, really be diligent. The Bible says, have you seen a man that is diligent in what they do? They shall stand before the king. They shall not stand before the mere men. It's an opportunity for us to be able to use our gift for the glory of God. Let us make use of that opportunity. And I know Satan will not take glory in our life in Jesus' name. Everybody has been allotted 5, 5 minutes. Whatever you have to do, maybe you have to sing in, maybe you have to sing special number, maybe you have to sing, you are part of the numbers. You have been allotted 5, 5 minutes. Make use of it. Let that 5 minutes shake heaven and shake earth. And I pray that he will reward people that are faithful. He said, if you are faithful in little things, I will commit greater things into your hand. The same God will reward everyone's faithfulness, and we shall be faithful in Jesus' name. Amen. I just said I should pass that across before I forget. Thank you so much for your interest in this work of God. My God Almighty will support you. He will never leave you. He will never forsake you. Thank you for the love you have for this ministry. God bless you in Jesus' name. The book of 2 Samuel. The book of 2 Samuel chapter 15. And when we read it from verse 31, and one told David, saying, Ahithophel is among the conspirators. And David said, O Lord, I pray thee, turn the counsel of Ahithophel into foolishness. That's it. I prayed this prayer one time at a certain situation. And the counsel they targeted for their enemy, it backfired on them. They were surprised. I said it's not how long you have been in prayer or you have been in the journey of prayer. It is how your understanding is being opened. There are many counsel of Ahithophel that is ready to turn the righteous to foolishness, that is ready to turn your good deed to bad deed, that is ready to turn someone's life upside down. But you are going to pray that in the rest of this year, Father, I pray by your power, every counsel of Ahithophel targeted at me, Ahithophel at work, Ahithophel among my friends, Ahithophel in my foundation, Ahithophel as my co-worker, Ahithophel as my subordinate, every counsel of Ahithophel, Father, turn it into foolishness. Turn it into foolishness. Don't let the counsel of Ahithophel, don't let it prosper over my life. The counsel of Ahithophel might be to make you suffer, might be to demote you. The counsel of Ahithophel might be to withhold your helper from helping you, might be instigate someone to punish you. Every counsel of Ahithophel over my life and children, Father, turn it into foolishness. The weapon God has deposited into your hand as a child of God is a tough weapon. The weapon of prayer that runs swiftly. The weapon that runs at the speed that nobody can stop. The weapon that David used to stop the counsel of Ahithophel. Mayili kurima sinta yikatilia ipusi katalia. Every counsel of Ahithophel Counsel of Ahithophel to disgrace you. Counsel of Ahithophel to rain wicked judgment upon you, upon your children. You better pray. Father, Lord, expose the counsel of Ahithophel and turn it into foolishness. Ahithophel in my father's house. Ahithophel in my mother's house. Ahithophel in my in-laws' house. The Bible says the elders, they gathered together against Jesus and they commune on how to kill him for doing nothing. If they can commune on how to kill Jesus for doing good, how much more us? Oh, my Father, I pray, every counsel of Ahithophel targeted at my life, at my children, at my spouse, at my ministry, at my destiny, Father, turn it to foolishness. You must guard your life with prayer. Somebody said it jokingly one time. Oh, she said, I can't fight with you. I said, are you fighting with us? He said, I can't fight with you. I said, why? He said, even if I'm fighting with you, I will still be, I can't stop not being your friend. I said, why? She said, because the prayer will just eat me anyhow. I don't want to be hit by the arrow of your prayer. I said, not like that too. She said it's like that too. I said, she must have had an experience or a taste of the after effect of prayer. Prayer is the highest weapon in the hand of a believer. That's why you must not allow any power to take this weapon from you. You must not allow unfaithfulness and carnality to take prayer away from you. They just told David. David was not at home. He has run out of the house because of the threatening of his own son. And somebody say, my Lord, King, there is somebody, your counselor has turned against you. He has piled up with somebody else, with your son. And he has already said he's going to give your son a counsel. And everybody know that the counsel of Ahithophel. Do you know Ahithophel at your place of work? I said they should fire you. I said they should demote you. I said they should make life difficult for you. You don't have to run after Ahithophel or confront somebody with that. You go and confront them. That's unfair. Then what will that do? And they know life is unfair. People that are unfair are living in the world. But you will use the authority of prayer to command it to be fair for yourself. Wherever Ahithophel and his counsel is in the garden of my life, all the counsel of Ahithophel that remain this year, that he want to use to disgrace me, that he want to use to make me cry, that he want to use to make me suffer, all the counsel of Ahithophel over my life and family, Father, turn it into foolishness. Turn it into foolishness now. Turn it into foolishness now. Turn it into foolishness now. Any counsel of Ahithophel that can waste my life, you better pray. Any counsel of Ahithophel that can waste my children's life, any counsel of Ahithophel that can make me to lose what I have gathered, it can make somebody to lose their job. It can make someone to lose their position as a child of God. It can make somebody to stumble. It can make the righteous to be suffering like a wicked people. Oh, every counsel of Ahithophel in the journey of our life, in the garden of our life, in our children's life, Father, turn it into foolishness. Yes, yes, turn it into foolishness. Whatever counsel of Ahithophel that is meant to pull me down, that is meant to pull my glory down, you better pray. Any counsel of Ahithophel that is meant to make my family to pull us down, that is meant to disgrace us, Father, turn the counsel of Ahithophel fashion against me and my life, fashion against my ministry, fashion against my destiny. My Father, turn it into foolishness. Turn it into foolishness. Turn it into foolishness. Turn it into foolishness. Every counsel of Ahithophel targeted at any one of us here in order to make us stumble, in order to turn our life upside down. Father, I pray, turn it to foolishness. Thank you, Jesus. In Jesus' name we pray. And it came to pass, verse 32, that when David was come to the top of the mount where he worshipped God. See, you must learn how to worship God. This is a king that is walking barefooted. Despite what he was going on, David still have chance, he still praised God. So David said unto one of his Companion and said in verse 33, unto whom David said, "If thou pass on with me, then thou shalt be a burden unto me. But if thou return to the city and say unto Absalom, I will be thy servant, O king, and as I have been thy servant hitherto, so will I now able to be thy servant. Then mayest thou for me defeat the counsel of Ahithophel." Immediately David praised God. The wisdom was released upon him. And he said, "You know what? Let's do something. One of you, instead of all of you following me, and we left the palace like that, I want one of you to go back. Go and commune with my son that you want to be his servant, so that you can be getting word from his mouth, so that you can turn the counsel of Ahithophel into foolishness." I am praying that the wisdom in the time of distress, God will bestow it upon everyone here in the name of Jesus. When you pray, when you worship God in the beauty of his holiness, even in the face of distress, God give you a way out. I see someone coming out of distress, long time, a decade distress in Jesus' name. And he did. So Uzzah, David's friend, came into the city, and Absalom came to Jerusalem. So Uzzah, David sent Uzzah back, and he obeyed him. And now, David too have already have representatives. That's what you are doing by sending prayer. You are sending Holy Spirit. You are sending Holy Spirit. You are sending Holy Spirit to go and stand anywhere evil advice, evil counsel is being given concerning you. They will say, "Oh, you better don't do this with her anymore. Don't do this with this person anymore. We have to fire her. Our work is not good." And they will still be smiling with you. So now, David has built the hedge of prayer, and God has given him wisdom. That's exactly what will happen. As soon as you finish this prayer, an idea will come, and you must take a step. And I pray that that idea that will be dropped into your head, into your mind, that idea will be a godly idea that will bring divine victory in the name of Jesus. So when Ahithophel counseled Absalom, Uzzah, the one David said he should go and represent him, will be there. What will Uzzah do? He will counteract it. He will speak against the counsel of Ahithophel. And that is exactly that happened. So that any Ahithophel that wants to make the end of this year to be bitter for us, they will kill themselves. Let's quickly look at it and we will round up. So Ahithophel gave Absalom a very crucial advice, a very disgraceful advice. What did he say? He said Absalom should sleep with all the wife of his father openly. And Uzzah, the one that David has programmed there, as Holy Spirit will be programmed on your behalf, on my behalf, on behalf of our children, to turn every counsel of Ahithophel around. Uzzah, he counteracted it. And when you go quickly to 2 Samuel 17, 2 Samuel 17, and when you look at verse 23, and when Ahithophel saw that his counsel was not followed, he saddled his ass and arose and got him home to his house, to his city, and put his household in order, and hanged himself, and died, and was buried in the sepulchre of his father. That is exactly what will happen. Every wicked Ahithophel that has refused to let us go, they will kill themselves. Ahithophel killed himself because his counsel was frustrated. I pray over the life of everyone here that every counsel of Ahithophel that wants to turn our life upside down, the Lord will frustrate it and turn it to foolishness in Jesus' name. And every stubborn Ahithophel assigned to turn the life of our children upside down, every stubborn Ahithophel assigned to turn our favor down, every counsel of Ahithophel assigned to waste what God has ordained for us, that counsel of Ahithophel shall be wasted. Ahithophel in your life, in my life, they shall kill themselves in the name of Jesus. Ahithophel that is assigned against David, he killed himself. I decree and I declare That your Ahithophel will commit suicide. My Ahithophel will commit suicide in the name of Jesus, and you shall be restored. David was restored. Every one year that has been disposed, within the last hour, within the last day, last minute, the Lord will bring divine restoration to the life of everyone here in the name of Jesus Christ. That is the benefit of you being a child of God. That is the benefit of you know whom you are. That is the benefit of you know that your God is always with you. Just give him praise anywhere you are this morning. Father, we thank you because you have just turned the counsel of Ahithophel over our life and destiny, over our family to foolishness. And we give you praise, we give you honor, we give you adoration. I barricade your children, Lord, with the blood of Jesus. Release your blood to barricade us. Release your blood to barricade the life of our children. Release your blood, the blood of Jesus, to barricade the journey of everyone here. Father, bring us back safely. Let our mouth be filled with testimony. Let miraculous take place. Let Ahithophel be disgraced. In the name of Jesus, we give you praise, O Lord. Thank you, Heavenly Father. In Jesus' awesome name, we pray. Amen. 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 In Jesus' name. Tomorrow night, 31st night, being the last day, we want you to go to your church and do a crossover. So we will not have night prayer tomorrow. Keep that in your mind. Keep that in your mind. The Lord Almighty, we will meet you anywhere you go to have your crossover in Jesus' name, and we shall enter 2020 triumphantly in Jesus' name. As you lift up your right hand, wave it to the Lord. Say, thank you, Lord, for not allowing the counsel of the wicked to be in secret, for exposing them and for disgracing their plan and confusing their plan. Father, I say thank you. Now the grace of our Lord Jesus Christ, the love of God, fellowship of Holy Spirit, rest and abide with everyone here now and forevermore. Amen. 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 In Jesus' name. You are here and you are sick. I have this word of knowledge for you. The Lord said he has healed your body, and from henceforth you will not be sick again. You will begin to do what you can do before. Glory be to the name of the Lord. Hallelujah. Wave those hands unto the Lord. Thank you, Jesus, my healer. Give you praise. Amen. Hallelujah. Join us 11 p.m. Central Time. Have a wonderful day in Jesus' name.